Kalẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Sájé ń wá sọ́jà ń tà. Àwọn ẹ̀gbọ́n mi, àwọn bàbá mi, àwọn ìyá mi, àwọn àǹtí mi ń kọ́, ṣe dáadáa ni wọ́n wà. Ìyá mi, ẹ káwọ́ kúrò lẹ́rẹ́, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín. Bọ̀dá, ẹ wò ó, Ọlọ́run ọba yọ́ lànà fún yín, á múnú yín dùn, ẹ̀ ní nìkan sáyé, ẹ̀ ní gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyá mi, Ọlọ́run ní sọmọ èèyàn kọ́, ọlẹ̀ ayọ̀ á sọnù yín lágbára Elédùà. Gbogbo ẹ̀yin aláboyún, mo kí yín o. Ẹ kú àrù, ẹ kú ẹrù o, ẹ sọ̀kalẹ̀ láyọ̀. Ọlọ́run ọba lọ́mọ bó ṣe dì í o. Wọ́n ní bó ṣe òrùlé bá ra ayọ̀ yìí tu, bàjẹ́ ilé bá ra ayọ̀ yìí tu ni o. Ọlọ́run ọba tọ́ba yín dì í, òun náà ni ó tu yín láyọ̀ o. Wọ́n láì fẹ̀fẹ́ gbọ̀bí ewúrẹ́, àìsí fọ̀bẹ́ gbẹ̀bí àgùntàn. Bẹ́ẹ̀ ṣe rù láyọ̀, bẹ́ẹ̀ náà lẹ́sùn láyọ̀. Ǹjẹ́ gbọ́ báyìí? Tó àlá yìí mà ní. Tí èèyàn bá ń gbẹ̀bí lójú oorun, àbí ká sọ pé èèyàn ń bímọ lójú oorun, kí ni ìtumọ̀ àlá yìí? Ọ̀nà tí àlá yìí wé mọ́ ọ̀pọ̀. Ọ̀nà tí àlá yìí wé mọ́ ọ̀pọ̀. Àá wà á yàn díẹ̀díẹ̀ níkọ̀ọ̀kan. Èmi ọmọ yín náà ní Olúkúmọ̀nà ọmọ Àyándàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98. Nigeria number 080 32 98 32 98. Tí èèyàn bá ń bímọ lójú oorun, pé òun ń bímọ lójú oorun, yálà ìdá àbí ọ̀dà, kì í ṣàlátọ́ dáa o. Gbogbo oore tọ́lọ́run ọba ṣe fún wa láyé, Ọlọ́run má ṣe é ní orí ẹ̀kẹ́ ẹ̀dẹ. Tí ayé bá fẹ́ fìyà jẹni, ọmọ tẹ́yẹ kó bí sáyé kínú rí ọmọ adùn, ojú oorun ló ti máa bí. Kò ní jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Tí wọn bá fẹ́ kí obìnrin kó finú ṣoyún, kọ́fẹ̀yìn gbọ́mọpọ̀ nílé ọmọ nílé ọkọ, ni wọ́n máa lárú àlàyé pé òun ń bímọ lójú oorun. Kò sírú oògùn túrú obìnrin bẹ́ẹ̀ lè lò, kọ̀mà ní lóyún. Àwọn ẹ̀mí òkùnkùn máa fi irú àlá báyìí jáni lógun. Ṣùgbọ́n tó o bá kún fún àwẹ̀ àtàdúrà, ogun tó ṣẹlẹ̀ léyìí kì í ṣogun tí bá ní dalẹ̀. Wọ́n tó o bá jókòó tẹtẹrẹrẹ tó o sọ pé ọ jáde sọ̀rọ̀ ara rẹ̀, èèyàn kan wà bákan náà ni. Gbogbo yín tẹ̀ ń gbọ́ mi ẹ̀ ní wà bákan náà o. Tó tí wọ́n wá jẹ́ni tó ti bímọ tán nú, tí wọ́n ń lárú àláyé nǹkan, kí ló túmọ̀ sí? Gbogbo àwọn ọmọ tó ti bí kalẹ̀, gbàdúrà lórí wọn kó sì ṣe sàárà tó kún kẹ́kẹ́, káwọn ọmọ rẹ̀ ọmọ mọ̀ nira. Tí wọn àbá fẹ́ kéèyàn ó fura sí àwọn ọmọ ẹni, wọn a máa fi wá àlábá ìjà yàn lójú. Táwọn ọmọ ẹni ó sì kọjú ọ̀tá dáyàn. Wọ́n máa wò pé àbí wọn náà kọ́ ló bí àwọn ọmọ yìí. Àwọn ayé atúnidá wọn ti fọwọ́ bọ̀bẹ̀. Kìí ṣèṣòro tó lọ títí má káyà òkè. Àtìmọ́ obìnrin tó ń lálàá kó bímọ lójú oorun, àtẹni tí ń lálàá kó òun bímọ tó ìsìn bímọ tán nú, kí ni ohun táyì méjèèjì ó ṣe? Lọ́ọ́ ra èso méjì méjì tó jẹ́ oríṣi mẹ́sàn-án. Tó o bá rí èso méjì méjì tó jẹ́ oríṣi mẹ́sàn-án, tó bá jẹ́ pé mẹ́rin lórí, Gbìyànjú kọ́ dá àwọn kan sí méjì méjì kọ́sàpé mẹ́sàn-án. Ọ wàá mú díẹ̀ díẹ̀ jù lẹ́m̀bẹ́, ó mú díẹ̀ díẹ̀ jù lẹ́m̀bẹ́. Gbìyànjú kọ́ gbà àwẹ̀ méjì tàbí mẹ́ta. Àwọn èso yìí ni kọ́ máa mú ní kọ̀ọ̀kan kọ́ máa fi sínú. Kọ́ wá há ìyókù ní sàárà. Ẹ gbọ́ mi, kódà o lè ṣe bẹ́ẹ̀ fúnjọ́ mẹ́ta gbogbo ọjọ́ tó fi gbààwẹ̀ yìí. Kódà o lè gbàjàwẹ̀ mẹ́ta lọ sáré tó gbààwẹ̀. Ọ wàá fi sọrí àwọn ọmọ rẹ̀. Wàá rí i pé ibi tí ogun ti fẹ́ wá yẹn pètèpètè lórí náà rí. Ẹni bá bá gbogbo ogun kọ̀kọ̀ já olórí àwọn ọmọ yẹn, Ọlọ́run ọmọ dójú tì. Ẹni tí wọ́n ń gbẹ̀bí lójú oorun kọ́ tó lóun ń gbẹ̀bí èèyàn. Bí àlọ́lá tó dé yìí. Ẹni yìí ọ̀dára rẹ̀ mọ́ ni. Abolórí bẹ̀rí ni. Ẹ mọ̀ tó mọ̀ ọ̀rọ̀ tó mọ̀ sọ, abolórí bẹ̀rí ni. Ẹni tí máa gbá yẹn lẹ̀ ni ṣùgbọ́n kò dára ẹ̀ mọ̀. Tírú ẹni yìí bá jẹ́ dókítà kó máa ṣe sàárà dáadáa. Tàbí ó bá jẹ́ nọ́ọ̀sì agbẹ̀bí máa ṣe sàárà dáadáa. Torí ní àdúgbò mi tó wà tó ń ti ṣe dókítà rẹ tàbí tó ń ṣe nọ́ọ̀sì rẹ, àwọn afẹ́nifẹ́bi ni wọ́n pọ̀ jù lẹ́yìn ládùúgbò yín. Àwọn afẹ́nifẹ́bi ni mo pè ń pa Afẹ́nifẹ́re o. Torí gbogbo bó o ṣe ń ṣe tí gbogbo àwọn èèyàn ń pariwo rẹ, inú wọn ò dùn sí. Irun wọn fẹ́ máa gbọ́ ni kó yíwọ́, ó yíwọ́, kò ní yíwọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi. Irú ẹni tó wá lárú àláyé tó sì jẹ́ dókítà tàbí agbẹ̀bí, gbìyànjú kó ra bóyá odidi ẹran lágbára rẹ bá pa ọ̀tá ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ káyé ọbọ̀ jẹ́. Ìwọ gan lè jẹ́ ńbẹ̀ o. Ó sì tọ́jú àwọn ọmọ wẹ́wẹ́ nínú wọn ó dùn. Agbára wọn ò lè ka ọ, wọ́n tó máa wá tọrọ lọ́wọ́ rẹ̀ ni. Àwọn ọmọ tó bá jẹ́ ìṣẹ̀dá omi, tó jẹ́ pé ìránṣẹ́ omi ni wọ́n, àwọn ní máa lárú àláyé. Bọ̀ wá pé dandan kó jẹ́ dókítà o, ó lè jẹ́ òṣìṣẹ́ ọ́fíìsì. Ó jẹ́ pé ìránṣẹ́ omi ni ọ́. Bóun ló ṣe abẹ́ mọ̀ kó jẹ́ ìránṣẹ́ omi? Ọ̀nà tọ́lọ́ ń gbà lọ ẹlòmíì sí ni káwọn èèyàn máa wá bá a pé òǹgbẹ́ ń gbẹ àwọn, ebi ń pa àwọn, àwọn wà níhòòhò, daṣọ bo àwọn. Ìjà ọmọ tó mọ̀ ọ̀rọ̀ tó mọ̀ sọ. Tí ọ̀rọ̀ bá ń dùn wọ́n lẹ́nu, ìwọ ni wọ́n wàá gbé bá pé ìwọ ló lè gbà wọ́n lẹ̀ bá wa dá sọ́rọ̀ yìí. Ebi ń pa wá, lágbájá lówó lọ́wọ́, ọ̀yá bòmí láṣìírí. Ìhòòhò ni mo wà, àṣírí ìfẹ́ tú, ọlá ń bá ń bò ó tí wọ́n wá sábà ọ. Máa dúpẹ́ tiẹ̀. Ìwọ náà má jàyé ọsọ lẹ́nu ṣerú sàárà yìí. Máa ṣe sàárà dáadáa, máa lékún ní sàárà. Ohun tí wọ́n lérò pé yóò ṣẹlẹ̀ orí àwọn ẹni ibi ni yóò ṣẹlẹ̀ sí. Ẹni wá jẹ́ sisi tí ń lárú àláyìí, má sábà máa pariwo rẹ̀ síta, sá máa ṣe sàárà, èso ni wọ́n máa fi ṣe sàárà, èso ni kò máa fi ṣe sàárà kí wọn náà sì máa jẹ́ mẹ́. Òun tó taaró òun ò ní ba bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọlẹ̀ ayọ̀ sọ nínú yín o. Ẹ̀yin tẹ́ ti rù tẹ́ ti sọ, ikú ò ní pa àwọn ọmọ yín o. Ẹ̀yin tẹ́ sì wojú Olúwa, ọlẹ̀ ayọ̀ yọ sọ nínú yín o. Ọ̀rọ̀ gbogbo wo ò ní dàrú o. Òjò kírọ̀, kọ́tà sí ilẹ̀ o, olóore wo ò ní tà sí wa o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàdé bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ́ o. Ẹ fẹ́ fọ̀rọ̀ ara yín lọ̀ wá o, ẹ kàn sí wa o. Dá lérí iṣẹ́ ẹ fẹ́ mọ̀ nípa àkọsẹ̀jáyé yín àbí ẹ fẹ́ ṣètọ́jú ara lọ́nà kan àbí méjì. Ẹ bá fi lọ̀ wá tá a bá mọ̀ nípa rẹ̀, á ṣàlàyé fún yín pé a mọ̀ nípa eléyìí. Àdúrà yẹn gbà o. Oníṣòro ṣe fún wa o. Ire ire kàbìtì.
Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tẹ́lẹ̀ o. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tààrà. Ó sàn wéréke, yóò mọ̀ sàn wéréke. Ó dẹ́kun lẹ́ẹ̀kún ló dá bàtà. Onígbẹ́rẹ́ ò gbọ́dọ̀ mú nínú ilé bàbá ìyàn alábàjá wọn ò gbọ́dọ̀ bù sí tẹ́. Àwọn onísọ̀bọ̀rọ̀ o, kúndé òmùmí odò náà bẹ́ni. Ògùn ọ̀sẹ̀ dágbé, sani ọmọ pé irísì pọ̀ lágbẹ̀ẹ́ ẹni ìtọ́jú ọmọ